Kí ni mo ṣe báyìí ní ìsìn? Wàhálà yìí ti pọ̀ jù.
Ṣé bí ó sọ fún mi láàárọ̀ pé a jọ ń lọ sí church ni? Ó ní kí n múra kí n máa lọ. Ó dẹ̀ tàn mí síwájú. Àfi bí mo ṣe rí ẹ lálẹ́ yìí. Kò dáa. Ìwọ náà màmá tó tó mi báyìí, wàá mọ̀ pé kò yìí sí. Ojú kan ẹ̀pà, ojú kan èrè.
Mọ́mì, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan ló ń ṣe party. Mo dẹ̀ ti promise wọn pé màá wá. Ẹ dẹ̀ mọ̀ pé Bíbélì sọ pé ká máa mú ìlérí wa ṣẹ.
Wo ọkọ mi, èmi ò fẹ́ báyìí. Mo fẹ́ kó máa lọ sí church dédé. I want you to be going to church. Then most importantly, mi ò fẹ́ kó máa rìnrìn. Ẹni abíire kọ kì í rìnrìn. Tún wo bó ṣe múra. Ṣé wọ́n máa rí ẹ bá wọn máa sọ pé ilé onígbàgbọ́ ló ti jáde? Kò yẹ kó rí báyìí náà.
Máa change, mummy, mo ti gbọ́.
Ṣó ti wá jẹun báyìí?
Ẹ wò mummy, tó bá jẹ́ tó ń jẹ ni mi tí ì jẹ ọtí ni mo kàn. Ẹ mummy, no, no.
Kìkìdá ìmúra yìí náà ni kó ṣáà ti kan dúdú, kó ró dúdú, kó kan dúdú, kó wà látòrí délẹ̀ nìkan lárí lára ẹ̀. Ó kàn ṣe kìkìdá fàwọ̀rajà lásán lásán, kò sálùbárákà kékeré báyìí lára ẹ̀.
Mọ́mí, mo understand nǹkan tí ẹ bá wá síbí. Mo mọ̀ pé ọ̀rọ̀ owó tí mo jẹ́ yín ni, àmọ́ òfin dá yín lójú pé ó kàn jẹ́ pé ẹ̀yin lẹ kánjú wá. Mo ṣẹ̀ṣẹ̀ ní kí n múra tán kí n máa jáde lọ nítorí pé àbúrò bàbá mi kan ti ní àwọn máa fún mi lówó lọ́jọ́ tòní. Owó tó fẹ́ fún mi gan, tí bá san owó yín tán, ó tún máa ṣẹ́kù tí máa tún san sílẹ̀ débi pé ilé tí n bá ń lò ẹ lè máa yọ síra wọn. Ó kàn jẹ́ pé ẹ kánjú wá láàárọ̀ yìí ni. Mo ti ní tí n bá dé pé màá yọjú sí yín lálẹ́.
Ẹnu náà ni ẹnu ìdùn bíi ìtajà kàrà. Ó mọ̀rọ̀ sọ wo kì í tiẹ̀ tí ìṣòro owó mo bá wá ná. Ó tiẹ̀ da, ó jiyàn pé ó jẹ mí lówó lénìí.
Àwọn òbí mi dá.
Ó dáná ṣèpà ọ̀rọ̀ owó ti sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ owó kọ́ mo bá débí. Ọlá ìyá tí wàá fẹjọ́ ẹ̀sùn lórí ẹbí. Ó ní láti ìgbà tán ti ní kó kó jáde nínú ilé yìí wípé o kọ̀ o kó jáde. Ìyẹn ní àpapọ̀ ẹbí ṣe rán èmi wá nítorí pé wọ́n mọ̀ pé màá lè sọ̀rọ̀. Sórí èmi wá fún ẹ ní ọjọ́ 3 péré nítorí mo mọ̀ pé lórí burúkú ayé àtọ̀run kan báyìí ni ẹ́. Ó kàn dúró bó ṣe kọ́mọkùnrin dàtọ̀ yìí látòkè délẹ̀ tó kàn ṣe kìkìdẹ́ wà lásán, àtọpọlọ àtòrí ẹ̀ kò sí tó ń ṣiṣẹ́. Ó ṣe rádaràda tó ti bẹ̀rẹ̀ láti kékeré. Bó fẹ́ kọ́ tí mo ń gbà mo ti wọ àárín ìtàrí orí ẹ̀ báyìí, mo mọ̀ pé ó lè jẹ́yàn tẹ́ ẹ kú. Ẹ kí ni ṣé kékeré ó lè jẹ́yàn kékeré? Mo ti sọ, mo ní kó ti gbé ẹ sọnù, kó lọ ju ẹnu sójú sí àkìtàn. Wọn ní rárá kò rí bẹ́ẹ̀. Mo mọ̀ pé òun ló máa dé bí irú nítorí pé orí burúkú tiẹ̀ o ti fẹ́ máa kó bá àwọn yòókù báyìí. Mi ìdẹ̀ ní jẹ́ kó kó bá àwọn ọmọ tèmi gan pàápàá lára. Nítorí ẹ̀ mo ṣe wá bẹ́ẹ̀ pé ọjọ́ 3 tí mo fún ẹ kò gbọ́dọ̀ kọjá ọjọ́ 3 nínú ṣe bó mọ̀ mi dáadáa. Bó bẹ́ẹ̀ lè kọjá ọjọ́ 3 nínú ilé wo, ó dá mi lójú pé wọ́n fi ẹ́ ṣẹ̀sìn, wọ́n fi ẹ́ ṣẹlẹ́yà torí pé èèyàn rádaràda, èèyàn jagajaga, èèyàn burúkú, ọmọ lásán ìkejì ajá ni ọ́. Ọmọ pọ̀ bí ọ̀sán bọ́, ọmọ àìjírí àìjí kò ní ọ́. Èèyàn gbọ́dọ̀ jí láàárọ̀ kùtùkùtù ọjọ́ ayé ẹ̀ báyìí kó pàdé ẹ lọ́nà. Olúwẹ̀ ti ṣorí burúkú ni. Mi rí babaláwo tó lè wẹ̀ orí olúwẹ̀ tó lè mọ̀, mi rí aláàfáà àbò ní àbí oní wòlíì tó lè bolúwẹ̀ ṣe. Mo wá sọ fún ẹ o, sórí ìkìlọ̀ lélẹ̀, ìkìlọ̀ òun ni mo wá kí ọ lọ yìí. Bó o bá kọ̀ tó gbọ̀n mọ́ pọ̀, ọmọ àlè ní ọ́, ọmọ àlè ní. Kí ni gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n kí ni? Mo bì ìyá rẹ̀ ń gbò lóyún rẹ̀ pé mo ló ti gbóyún ẹ̀ wá ni, torí kò sí irú ẹnu ràn wá. Mo béèrè, ṣùgbọ́n wọ́n ní ẹnu mi rùn kí n gbẹ́nu mi dákẹ́ ńjọ́ náà lọ́hùn ni mo fi gbé dákẹ́. Ṣùgbọ́n kó rí burúkú ẹ̀ tó wá ran gbogbo ẹbí. Mo fọ́ ọlọ́jọ́ 3 gbọ́dọ̀ jáde nínú ilé yìí o. Kò kó rí ibú ẹ̀, kò kó ṣe ẹ̀ dànù. Bí tẹ̀ ṣe ń wẹ̀ gan, àfàìmọ̀ kó má yìí jẹ́ pé ẹ̀wọ̀n ló máa kú sí. Wọ́n máa tó kó ọmọ rógà. Mo ṣe ń wẹ̀ yìí, á dẹ̀ wá tẹ̀mí gan lọ́nà bọ́wọ́ èlé kó ọmọ rógà kan yìnbọn pa màá wá wòran. Ọ mọ́ bá yẹ kẹ̀yìn ẹ ságbà báyìí, ń dúró lọ́jọ́ náà, ń wà wòran.
Gbogbo wọn tẹ sọ, gbogbo ẹ̀ ló yé mi o. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tí ọkọ aláya, nǹkan tó ṣe ò dáa o. Ṣe ni wọ́n ṣèṣe ìyá ọmọ àwùsá sí mi tó skátà gbogbo ẹbí tó báyìí. Ẹ wú gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ sí mi. Ó dáa.
Bóyá ṣé wọn ò sọ fún ọ nínú ìtàn àbí wọ́n ló gbọ́ tó mọ̀? Wọ́n ní tọmọdé ò bá bá tàn á bá rọ̀bá. Ṣé o mọ̀ pé bàbá tiẹ̀ àti bàbá Ọláìyá ń lọ́mọ ọ̀yà kì í ṣèwọ àbí wọ́n ni ẹranko orí játijàti ẹ̀ tẹ́ ẹ̀dùn náà. Mo fẹ́ máa lọ, ṣé mo rí 500 owó ọkàn bẹ́ẹ̀ o?
Ẹ̀yin kọ́, ẹlẹ́dàá mi ló ń yọ mí lẹ́nu.
Eléré ibú mọ̀ pé ò lè ní èmi náà mọ̀ mọ̀ bí ọ ni, àbí kí n tún mú owó ṣé fún ọ ní ₦100 tí èè jẹun ẹranko aláìláńkúrí.
Ẹ fi bí ẹni pé ìyá ẹ ti lóyún ọ̀rọ̀ sí mi tipẹ́tipẹ́. Ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ sí dọ̀rọ̀ sí mi lára bí ẹni tó ń da bọ́ǹbù sílẹ̀. Mo ti múra pé mò ń jáde lọ láàárọ̀ yìí. Kí láì lájú pé tí n bá jáde báyìí kó bọ́ọ̀lì bá mi wọlé lásìkò tí mo wà yìí. Pẹ̀lú ìṣẹ̀kùsẹ̀ tí ìyá ẹ fi ṣẹ̀ mí lọ́wọ́. Àmọ́ ẹjọ́ gbogbo yín kọ́ o. Ẹlẹ́dàá mi ló ń tì mí ní tìkùtì kiri. Mo mọ̀ pé láìpẹ́ ọjọ́ gbogbo ajá sí ọ̀ràn fún mi. Àfi tí ò bá sọ Ọlọ́run bá lókè lóko.
Kí n má fàyè mi bọ̀rùn jẹ́ o. Ẹlẹ́dùmarè má torí pé ayé mi àsùnwọ̀n kí n bọ̀rùn jẹ́ o. Inú òkùnkùn láyé ń gbẹ́, ta ló lè tọ́mọ̀lẹ̀ sí ọ? Ikú ta kẹ́tẹ́, ó ń wẹ́ ní fẹ́ pa kiri, bẹ́ẹ̀ dẹ̀ ní àti rọrùn kò máa ìzò. Kàgbélé ayé ṣeun rẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ wálẹ̀ o.
Báwo? Ṣé kí n wá pick ẹ ní weekend ní school?
Ah, no, no, má worry. O need láti wá gbé mi. Ó mọ̀ pé mi ò kí ń like kí n máa stress ẹ. Ọ̀nà yẹn dẹ̀ ti máa jìn jù fún ẹ. Máa wá fúnra mi, don't worry.
Anyway, you're very correct. But what I will do is this. Fi kún owó tí mo fún ẹ ní ẹ̀kan. Forget. Forget. Gbà. Kò fi lè ṣe owó cab ẹ ní weekend tó bá máa wá.
Thanks so much, dear.
No, you're welcome.
I really appreciate it.
Anything for you.
Anyway, máa drop ní junction there.
Oh, sure.
Yeah.
Ó máa wá okay.
Of course, ma.
All right, all right. Kò wo mọ́tò àwọn ọ̀kadà yẹn o.
Oh, no problem.
All right.
Fine.
Okay. This will be fine, abi?
Yes, of course.
Okay, good. So, take care there.
All right, then. Thanks so much.
Èmi tó bá ti délé wọ́.
No problem. I will do that.
Oh.
Ta ni ẹ? Ọlọ́run ló ń jẹ́ mi ni o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo fẹ́ béèrè bóyá wọ́n ti ń gba àwọn tó ṣe final written interview ni.
Ṣé ni wọ́n wá fún ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ò bá máa wà. Wọ́n ti gbà wọ́n látọjọ́ Jímọ̀, ọjọ́ Friday. Kódà àwọn tí wọ́n jáwé olúborí, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Monday.
Ah, bó tó ń sọ fún wa pé àwọn máa test wa ni. Lóòótọ́ fóònù mi ò dáa. Wọ́n á wò pé ó ṣeé ṣe kán ti test kí n má rí, mo ṣe ní kí wọ́n á check wọn.
Wo Wàá wá ẹsẹ̀, wàá wá rìn kírun ẹsẹ̀ ni o. Wọ́n ti gbà wọ́n, wọ́n ti gbà wọ́n nù, kò dẹ̀ sátúnṣe mọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Bóyá kí ẹ bá mi dọ́gbọ́n parọ́ fún wọn pé ẹbí làjọ jẹ́. Mo dẹ̀ ti true pẹ̀lú document ọ̀dọ̀ tèmi pé ẹ̀yin lè rántí gbé wọlé, so that wọ́n á lè wò pé ẹ̀yin ń ṣiṣẹ́ ń bí, wọ́n á lè gbà mí papọ̀ mọ́ àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Àmọ̀ràn ló mú wá fún mi, bọ̀ kò lè wọlé, èmi ò ní gbà. Sórí tí n bá lọ bá wọn pé ẹ bá ran lágbájá yìí lọ́wọ́ o, èèyàn mi ni o, ẹbí mi ni o, ẹ̀yàn máa wá ní pé kémi kí n máa lọlé, ìwọ àwa bẹ̀rẹ̀ wàá máa ṣe gẹ̀ẹ́tì máa yẹn. Sórí pé ó dà bí ò dà?
Kò dáa.
Ìwọ náà rí bẹ́ẹ̀, mi gbọ́dọ̀ ṣe eré o.
Pé kí n máa lọ.
Bó tiẹ̀ lọ, ibi kọ́ nìkan níṣẹ́ wà, àwọn lọ́mà ń wà, àwọn káì wà, ó lè ṣiṣẹ́ ń wáyé ọ́fíìsì tó máa wáyé. Ẹ ṣe ká nípàdé ayọ̀ o. Àwọn alákòóso tí ń bá ràn lọ́wọ́ kémi kóhun wá padà sẹ́nu géètì kémi padà ó.
Ah, ibi tí mo máa ń lò sí gangan lélẹ̀. And as a matter of fact, mo ti san oṣù 4 sílẹ̀.
Wow.
Yes.
Well, let's say the fact, maybe it makes sense.
Ó ṣe gàdé. So, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
No, mo ti wọ okay. Oúnjẹ tí mo jẹ lẹ́ẹ̀kan yẹn kò tí digest.
No, no, take something. Bóyá kó fún ẹlẹ́jà àbí anything. What do you think?
I'm not taking anything. Tí n bá sanra sìn, ìgbà ẹ̀ ló ní wá rí mi mọ́.
No, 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 mi kàn tiẹ̀ láì bó ṣe rí. Torí bó ṣe máa ń kán mọ́ mi tí má ti fẹ́ wọlé yẹn. Ah!
Really?
Mo kú nígbà tí mo wà ní cloud nine. Ẹ ọmọ kan tó máa ń ṣẹlẹ̀ ńsìn. Jẹ́ kí n lọ sí inú bedroom, kémi náà ṣáwà, kí wọ́n á ṣe kíni, kí wọ́n á ṣeré fún eré, àwọn eré tó yẹ pé máa ń kilẹ̀ ẹni àlùjọ ńlá.
Ah, olómi ló máa rẹ̀ wá gbà.
Ah! Ìyá lu mo gbé wá. Bẹ́ńbẹ́.
Bẹ́ẹ̀ni.
Alu. Ooo, ọmọ yìí, ah! Bóyá tí ọba challenge yẹn. Ṣé ọmọ tó wà ṣẹlẹ̀? Ìwọ sẹ́ẹ̀tì lẹ̀.
Èmi tó ń dúró.
Ó máa ṣe eré ẹ̀ ṣe lálẹ́. Bó ṣe ń ṣe mí bí ẹni pé àbí kíkọ lọ ṣanra bẹ́ẹ̀ kí n má bọ̀ ṣọ.
Ah ah, lọ bọ́ṣọ.
Ah! Mo wọ̀.
Aláìrántí àtúbọ̀tán o ló ń fààyè dájú, wọn kì í bìkítà o, kó ṣàtìdá fún wọn làwọn ń bá kiri, kó dẹ̀ bàjẹ́ fọ́mọlàkejì àwọn orí yẹn, ẹ̀sán bọ̀ wá o. Ìgbẹ̀yìn ní ká máa ro ara mi, ìgbẹ̀yìn ní ká máa ro ara mi, kò sáṣe gbé àṣepamọ́ máa ló kù wá o. Tídájọ́ bá dé lójijì, níbo la máa wà o, àwa èèyàn yóò.
Ṣeun fún mi ní.
Again, má da orúkọ mímọ́ náà mọ́.
Bàbá kúrò láyé ọjà rẹ̀ níbo pé à ń lọ́nà o. Ẹ̀san ló kù o. Ká má fàyè bọ̀ọ̀rùn jẹ́, ká mọ́ tí àtúbọ̀tán láyé. Eré àṣáájú.
Wọ́n ta lù mí o.
Olórí burúkú ẹ wá nítorí ẹ lè bàbá ayé obìnrin ló wà. Bàbá ayé obìnrin ló wà. Orí ẹ dàrú. Ẹjọ ẹjọ sọ̀rọ̀ ojú ẹ̀gbọ́n yẹ ojú ọ̀yẹ́. Orí ìdàrú yàgò ọba níbo ni orí yóò pè ṣé ẹ mọ̀ pé ọ̀gá wà mí báyìí? Ṣé ẹ mọ̀ pé ọ̀gá wà mí báyìí? Ṣé Yéṣùfà lè máa sọ̀rọ̀ kẹ́ sọ̀rọ̀ lẹ́yìn Yéṣùfà wà ló kàn mí báyìí? Abọ́lọ́sì ni kí ló ṣe fún yín?
Olórí fún jẹ̀ǹdẹ̀rẹ̀ bíbá lẹ́yìn rẹ̀. Wíwọ́n tó gbé mi lọ́sọ̀ tẹ́lẹ̀ rẹ̀ Ẹ
Wọ́n kọ́.
jẹ́ kí n ṣàlàyé.
Ó yá, mò ń gbọ́.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Má jẹ́ kálá yìí ẹ̀ pọ̀ jù.
Òun ni o.
Òun ni o. Adùn ayé adùn adùn ayé ọ̀tọ̀ lára ẹ̀.
Olóṣù.
Oh, flashback. Oh, flashback. Flashback.
Ẹni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ oní kọ́ńdọ̀m.
Babaláyé oní kọ́ńdọ̀m.
Jẹjẹ.
Ìwọ náà. Ó yá gbàgbà. Wọ́n ẹ bọ́ náà. Ẹ wọ tí bá bínú tí bá bínú tán tí bá bínú tí bá.
Kọ́ńdọ̀m ló fi gbá
Ó máa fún bíbá yín.
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? À ń gbọ́.
Ẹ bá wọn sọ fáwọn bọ̀dá ìjọ nìyẹn.
Orí ẹ̀ ti Orí ẹ̀ yọ ọkùn àjọ̀nù ló máa rí.
Ṣòkòtò tó fún mi ò sáìsì mi.
Orí ẹ̀ ti yí. Ṣé o mọ̀ pé o ti jayé?
Baraka ó ní ṣòkòtò tó fún òun.
Ẹ ó ṣó mi wà tó mú mi bọ̀.
Yẹ ká gé awọ ẹ̀ ká fi ṣòkòtò.
Má ṣe ìgbọ́ ikú. Ok,
Wọ́n máa gé awọ ẹ̀ ṣòkòtò á lè sáìsì.
Mo lówó lé ayé.
Wẹ́wẹ́ olórí burúkú lówó lé ayé.
Máa ẹ̀pù yín. Èlò lẹ fẹ́.
Ayé tó jẹ lọ́hùn yẹn kékeré ni o. Ayé tó ju Elégùṣì ló wà níbí. Tó ju Lẹ́kì.
Ọ̀nà rẹ̀ kájọ jẹ́ má.
Ọ̀rẹ́ ni wà.
Ẹ jọ.
Ayé Las Vegas. Wo bí? Ayé Las Vegas. Tó dàbí.
Ẹ jẹ́ ok, ẹ jẹ́ tẹ́ra fún, ẹ jẹ́ tẹ́ra lẹ̀ fún yà. Ẹ jẹ́ mọ̀ kẹfẹ́ náà. Ẹ jẹ́ mọ̀ kẹfẹ́ náà. Ẹ jẹ́ mọ̀ kẹfẹ́ náà.
Sùn.
Mélòó lè máa nà?
Tí bá gbá ẹni ẹyọ kan, ríngì tónù ẹ, a máa lọ dún ní ayé àwọn tó ní àwọn máa gbọ́.
Kí lẹ fẹ́ gangan? Kí lẹ fẹ́ gangan?
À ní nǹkan kan tàbí ìkàlù ẹ kó kú.
Olówó.
Àbó máa rí wèrè ààrẹ. Ó jẹ̀jẹ̀ rẹ ọtí 70K, ó wá ń gara. Wàá wá Thailand kó wá àwọn ọmọ mi ṣe ń fowó ṣeré. Àbí ó tẹ̀ wá sí Ìkẹjà ńlẹ̀ ńlẹ̀ ń bíbẹ̀ kó rí báwọn ọmọ mi ṣe ń bínú tán. Ah! Ọlọ́run.
Ẹ wo, èmi tiẹ̀ ti sọ pé mi fẹ́ máa lọ sí àwọn small small club bẹ́ẹ̀ mọ́, if not for Bùnmi.
Ẹ̀gbà tó wá lówó tó wá rí o, èmi ló kọ fún. Àbí tó pẹ̀sùn sílẹ̀, èmi èjì owó tẹ́lẹ̀ yẹn máa rí àbí. No, kò tẹ̀ ṣe ni mo èló la rí náà tí wọ́n gan ń pariwo.
Àbí o.
₦30,000.
Yeah.
Ah ah, 30K ló wá ń pọ́nlé báyìí.
Ẹ àbó rẹ̀.
Kò ń ṣòwò àbí? Ẹ kó wá, ẹ kó wá, kó wá.
Ó ṣe tọwọ́ bọ́nú báàgì mi kókó.
Ah! Wọ́n àwọn ọmọ mi láìláì. Àbí kàkà wá gbé lọ sí Ìkẹjà, wọ́n máa jàjẹ́ lórí lókà.
Ẹ káàárọ̀ sà.
Ìbùkún Olúwa.
Sá.
Ṣé wọ ni abẹ́lùmí?
Èmi ni sà.
Láti ìjẹrin ni ìyá ẹ̀ ti ń wá ẹ káàkiri. Ó dé ọ̀dọ̀ mi ní ìjẹta. Struggle continue. À ń wá ẹ lọ́tùn lósì. Kí ló ṣe ẹ́? Kí ló kọlù ẹ́?
Ẹ sà, ẹ wo, wàhálà mú mi ti pọ̀ jù. Ah, mú mi máa ní wàhálà o. Ṣé ló máa ń dáyàn láàmú? Mo máa wò pé ìdẹ́ pé bí èmi àti wọn máa fi máa hágì ọ̀ ká máa jà. Kí n excuse wọn kí n lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Tó bá dẹ̀ di bí ọ̀la àbọ̀túnla, máa padà sílé sà.
Ìbùkún Olúwa.
Sá.
Kí ló ṣe ẹ́? Kí ló kọlù ẹ́? Kí ló kọlù? O ò ṣe rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Wo ìmúra ẹ̀. O ò múra gẹ́gẹ́ bí ọmọ onígbàgbọ́ òdodo. Ẹṣin òwẹ̀wù, ẹṣin ń sáré. Ìhòòhò ló wà yìí. Anyway, Ọlọ́run á yí ẹ padà. Kristi á tún ayé ẹ ṣe. Lọ yíra padà báyìí kó wá wọnú mọ́tò. Àjọ máa sọ́dọ̀ mọ́ mi.
Ẹ má bínú sà. Ẹ wò, èmi àtàwọn ọ̀rẹ́ mi a fẹ́ sáré débi kan. Tí n bá ti kú òun bẹ̀, mo promise yín, ilé ni màá máa lọ. Ṣé gbọ́ sà? Ẹ ṣé.
Kí ṣe mi ló ń sọ yẹn mọ́? Àní sọ fún àwọn ọ̀rẹ́ ẹ pé èmi ń gbé wọ lọ sí ọ̀dọ̀ ìyá ẹ. Ó yá. Ó yá.
Ẹ̀dá tó bá rìnrìn kùnrin o ní foríko níta. Ẹ̀dá tó bá rìnrìn kùnrin o ní bíkú òjijì yẹ. Ọmọ tán bá ń bá wí kóyà tètè gbọ́ ni.
Ẹ dákun o, èmi rò pé ó yẹ ká fọ̀rọ̀ ètò olórí létí kán lè bá wa wá àtúnṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o.
Ṣó yẹ ká fi ọ̀rọ̀ ètò lórí létí ṣá? Ẹni tó jẹ́ pé kó tó déwájú ẹ̀, ó ti mọ èrò ọkàn ẹ̀, òun náà mọ gbogbo nǹkan tó ń lọ, àbí?
Ọ̀rọ̀ pé ó ti mọ nǹkan tó ń lọ kọ́ o. Ẹ mọ àwa náà là ń jìyà tó pọ̀ nù ìyà yìí. Ìwọ̀nba obìnrin díẹ̀ ló kù nù àwọn kìnìún, àwọn ọkùnrin kéékèèké tó sì tún kú ń bẹ, agbára wọn ò ká nǹkan kan mọ́. Iṣẹ́ ò dẹ̀ gbúdọ̀ dúró.
Lóòótọ́ ni iṣẹ́ ò gbọ́dọ̀ dúró, àmọ́ báwo la ṣe wá fẹ́ ṣe àgbékalẹ̀ fún olórí?
Ìyẹn ò lè. A máa sọ fún wọn ká bá wá àwọn èrò ọjà díẹ̀, tán bá ti wá, ó ti parí.
Ó dáa, ohun tèmi máa sọ ni pé ẹ jẹ́ ká túbọ̀ rò dáadáa, ká forí ẹ̀ kò sí ọ̀nà kan. Èmi á mọ̀ bí màá ṣe ṣe àgbékalẹ̀ fún olórí.
Ọ̀dà bá jẹ́ pé bó ṣe rí, ẹ jẹ́ ká rò.
Ní kún kékeré, àwọn babalájá yóò ní jọ ṣubú o. Àwọn tìyá lójà òkè ìpè ò ní jẹ́ kílẹ̀ yọ̀. Ọ̀rọ̀ àṣẹ kọ́nu bó o ti yàn láti òde ọ̀run wálé ayé nu pẹ́mi rẹ̀ ogun ò sì ní kún kéke. Àmọ́ èyí tó tún ṣe pabambarì ibẹ̀ ni pé o ò lè ní láárí tó fi jáde lókè pẹ̀. Bẹ́ẹ̀ ni má kọ́ à o ò lè.
Màmá dọ́rọ̀ láyé yọ. Kẹ́dà màmá dọ́rọ̀ dọ́rọ̀. Kẹ́dà màmá kánjú. Kàmá kánjú. Kẹ́dà màmá ṣọ́ ìkọ̀kọ̀. Kẹ́dà màmá fàbí wáyé. Torí lẹ́dùn wà fọ̀ wọ́n lẹ́rán. Òun ò ṣe kó wá. Gbogbo bí tó kún mú wáyé ó ṣe bọ́wọ́ ìràwọ̀ òwúrọ̀. Wà ló ti ń wá. Tabakú òun láyé ara mi níbo lẹ́rọ pé à ń lọ náà.
Gbogbo àwọn táyì tó yẹ kó ti parí gbogbo ẹ̀ kàn rí dáadáa ni.
Kò rí bẹ́ẹ̀ sà.
Mo dẹ̀ ti ń yìn ẹ́ tẹ́lẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀ sà. Iṣẹ́ máa lọ sà. Iṣẹ́ máa lọ nítorí pé bọ̀bọ̀ tí ó fẹ́ kó wá yẹn, ọ pé àwọn design ò tí ì jáde. Nǹkan tó ṣẹlẹ̀ ni. Design tí mo order fún ọ gan ló ṣe ní problem gangan wà torí pé èèyàn tó fẹ́ kó wá ọ pé design ò tí ì dé. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà. Kò sí àwọn nǹkan tó ń dábì dúró sà.
Ìjọ olùwà sọ pé ó fẹ́ di o?
Ah, títí ọ̀túnla tí pé máa need the change ọwọ́ yín sà.
Owó tó fẹ́ gbà lọ́wọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
So kò sọ fún mi pé owó tó fẹ́ gbà lọ́wọ́ mi ló ń dá sí ẹ̀ dúró, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kò sọ àlà bí èlò lówó yẹn náà?
Ah, bí 7 million ni sà.
₦7 million?
Bẹ́ẹ̀ ni sà.
Now, nǹkan tó máa ṣe ń sìn ni pé àtẹ̀lé mi dídì mọ́tò ń sìn. Ó dà pé owó tó wà ní mọ́tò ó sì worth like ₦9 million. So máa fún ẹ ní ₦7 million. So mo fẹ́ mọ nǹkan tó ń dìlé, mo dẹ̀ fẹ́ mọ nǹkan tó ń dá dúró.
Nǹkan kan lè dá dúró mọ́ sà. Tí n bá rí ₦7 million tẹ́ ń sọ yìí, gbogbo ibi á parí.
O sure?
Bẹ́ẹ̀ ni sà.
Okay, how many days?
Ẹ fún mi lọ́sẹ̀ kan sígbà yìí, gbogbo á parí.
A week?
Bẹ́ẹ̀ ni sà.
Ó máa parí sẹ́mi?
Bẹ́ẹ̀ ni sà. Oníkọjá sà.
Gbogbo àwọn ṣíà ìbò ẹ̀kan kò síbi ẹ̀ dà sísàlẹ̀, kí ló ń wúlò, kí ló ń ṣe ń bí?
Àwọn náà máa fi ń yọ ara níbi nírọ̀lẹ́ ni sà. Àwọn fi ń yọ ara ní sà.
Ẹ jọ, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí bí nìkan kan lè máa ṣe o, ẹ tó máa ṣe mí o.
Tabakú láyé ara mi níbo lẹ́rọ pé à ń lọ lọ. Tabakú láyé ọjà rẹ níbo lẹ́rọ pé à ń lọ. Ẹ̀san mà ló kú o. Ká má fàyè bọ̀ ń jẹ́, ká mọ́ tí àtúbọ̀ tán láyé. Eré àṣáájú wọn lè mú ní fẹsẹ̀ kọ́. Fúnra kíkọ́ máa yan fẹ́ ní pẹ̀kọ́. Kàrọ́ tí àtúbọ̀ tán wá gbogbo wa. Kẹ́dà màmá dọ̀rọ̀. Kẹ́dà màmá.
Ọ̀gá ti jẹ́ ọ̀gá sọ pé kí n sọ fún mi pé nǹkan táwọn ní kò bá wọn ṣe pé kò má yẹ kó 2 hours lọ. Ó ti yẹ, ó better kò sì lọ dá wọn lóhùn sí because tán bá pè mí padà, mo fẹ́ kí n fún ọ ní reply tó wà o gbọ́.
Ẹ sà.
Déníyì, ṣé ọ̀gá rẹ̀ náà ló tún bùn ọ ní ilé yìí?
Ẹ àwọn ni mà.
Àti gbogbo àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì tí mò ń wò yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ó sì bùn ọ ní, ó ní ó mọ́ ọmọ lọ.
Àbí wọ́n rí gbogbo itú tí mò ń pa fáwọn láti bọ̀ àtàtì mọ̀ mi náà ṣe ní kí n kọ́kọ́ tiẹ̀ wà ń bẹ̀ náà for now.
Ẹlẹ́dàá mi, mo mà dúpẹ́. Eré mi, mo mà dúpẹ́. Òkú ọ̀run ọmọ ṣeun. Ṣé pàdé yìí náà ó sì tún padà jẹ́ èèyàn ẹ́? Ah! Eré mi ò ṣe o. Àwọn ọmọ ẹ̀ tiẹ̀ náà wọ́n mọ̀ra láàánú.
Àmì o.
Ọlọ́run mọ̀ bá mi kẹ́, Ọlọ́run mọ̀ bá mi gẹ̀ ẹ́.
Ẹ ǹlẹ́ ma.
Ilé bàbá mi.
Yes ma.
Ilé ẹ̀ Déní, ṣé ara àwọn tọ́gà rẹ̀ ní ẹ̀jọ̀ ọmọ gbénu ilé náà?
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ gate man wà nìyẹn, sòun ló ń sọ gate, èmi mójútó inú ilé.
Ẹ̀yìn náà dà.
Ẹ hello.
Yes sir.
So gbàgbé nǹkan tí mo sọ fún ẹ, má jẹ́ kó ju 2 hours lọ, má yẹ kó pè mí kí n máa sọ mẹ́mẹ́mẹ́ o. Ó yí ẹ, ó yá lọ sí nǹkan tó ń rẹ yín sí.
Ẹ sà.
Àní kò lọ sí nǹkan tó ń rẹ ẹ.
Okay sir.
All right.
Báwo ló ṣe fẹ́ mọ̀ ó? Mo léjò sí mi, mo lékun sí yẹn, báwo lèmi ṣe mọ̀ ó? Àfọlọ́hún ni ló lè kó níyàn. Ilé ayé yìí kìkìdá ìkànnì. Kẹ́dà màmá dọ̀rọ̀, kẹ́dà màmá kánjú, kẹ́dà màmá ṣòro ìkọ̀kọ̀, kẹ́dà màmá fàbí wáyé. Torí lẹ́nu wà fọ̀ wọ́n lẹ́rán, òun ò ṣe kó wá. Gbogbo bí tó kún nù wáyé ò ṣe bọ́wọ́ ìràwọ̀ òwúrọ̀ wà ló ti ń wá.
Ọlọ́run ọba mi mà tóbi, ọba aláràgbà ìdá Déníyì, níwọ táwọn èèyàn ti ròpin pé ò lè pàgọ́ ló wá déni tí ń gbé ní ilé alárinrin tó tó báyìí.
Ẹ mọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé bí ènìyàn kọ́ lọ́lọ́run rí o, Ọlọ́run ọba jù yàn lọ.
Bẹ́ẹ̀ ni.
And nídàkejì, ìnílárí kò sẹ́dá tó mọ̀la.
Tá a bá wà lẹ́nu, ká máa retí ọ̀la, torí ọ̀la ni anybody ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ Ọlọ́run ti dé nìyẹn. Àdúrà ni mo wá ń gbà pé bọ́lọ́run ṣe dé sọ́dọ̀ mi báyìí, kó má padà lẹ́yìn mi nígbà gbogbo.
Àmì Èdùmàrè. Ta ni tún ń pè lákòókò yìí? Hello, ìyá Àdíjà, ṣé wọ́n fẹ́ ra nǹkan ni? Nínú ọkọ mi. Wò ó, ṣé rí bí mo ṣe wo wọnú ilé ìhàn yìí gan-an lajé ń gbé ibi ìlàjé sọ̀kalẹ̀ sí, àbó rí bí gbogbo rẹ̀ ṣe rí mìrìngídín. Ó dà, Ọlọ́run ọba Èdùmàrè yóò wá bá ń fún ọ láya rere tọmọ alálùbáríkà tí gbogbo wa òjò lájọ ṣe pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Èmi náà mo ń sọ àti kékeré mo ti mọ̀ pé olóríire ọmọ kan ni ọ́. Mo máa ń sọ, mo ní ìwọ ló máa gbógo ìdílé wa yìí ga. Èké gbà mí gbọ́ ni bí bá jẹ́ wòlíì ìmọ̀ ríran.
Ọ mọ́mí, mo rí i pé òrùka yẹn ẹ̀ ń wò bóyá ẹ nífẹ̀ẹ́ sí.
Ah, òrùka òun rẹwà, mo ti rò pé ó bọ́lẹ̀ ni, àmọ́ ó rẹwà dáadáa.
Ó dáa, wọ́n á fi dá yín lójú pé tẹ́ bá nífẹ̀ẹ́ sí, èmi gangan máa finú fídọ̀, máa ní kẹ́ máa mú lọ.
Èmi?
Ah, mo ṣẹ̀ṣẹ̀ rà ní.
Kí mọ̀ mu lọ?
Mi ò tí ì lù pé ẹ̀ẹ̀mejì gan, mo kàn fi síbẹ̀ yẹn ni.
Bá chat látàárọ̀. Because àwọn ọkùnrin tó wà láti ẹ̀ ń sìn, wọn ò gbádùn, wọn ò láyé lọ́wọ́. Ẹ tó máa jẹ tó máa sọ́lẹ̀ mi lè.
Hello, babes.
Hey, baby. Oh, baby.
Baby. Ọmọ tó set.
Alpha.
Kí ló ṣẹlẹ̀?
Yeah.
Já wa sí eléyìí tó gbé báàgì, owó ló wà bẹ́ẹ̀.
Àbí owó ló máa wà ń bẹ̀, I'm sure.
New gist.
Yàgbọ́.
Mo ti get BB pin Fẹ́mi Adébáyọ̀.
Ẹ ẹ say to the governor.
Yes ooo.
Fẹ́mi. Ẹja ńlá ló mú.
Èmi àti Ègó ti jọ ń chat. Bómi ìfẹ́ mu ní gìrìgìrì, mo rà mu díẹ̀ díẹ̀.
Báwo? Ọmọ òní ìdá tí máa rẹpẹtẹ kó sùn lórí ẹ̀. Wọlé sí lára kó máa ṣáṣẹ́ lọ. Ló ń ṣe ẹ̀.
Bọ̀ ẹ̀yin babes, kí ló máa ń ṣe yín gangan náà? A ti já yín ẹ̀já. So Fẹ́mi Adébáyọ̀ lẹ́ ń pariwo actor. Mo bó máa sọ pé Ọ̀tẹ́dọ́lá àbí Mike Adenuga. Kí ló ń ṣe yẹn jára yín náà o? Èló ló wà, èló ló ń gbà, èló lówó wọn?
Bó ó sì try náà náà.
Ẹ wọ ẹ̀fìn yẹn lẹ̀, ìgara fake, ẹ máa gara lásán, àwọn aláwìn ìdẹ̀lẹ̀ ń bá a ṣe.
Èmi tó bá mi tí mò ń bá sọ̀rọ̀ nsìn, owó ó máa ń rún.
Ta ló ń tọ̀?
Ókè o, Ọláníyì Afọláyan ni mò ń bá sọ̀rọ̀ báyìí báyìí.
Ọláníyì Afọláyan, multi billionaire.
Ẹ.
Ha, ọ̀rẹ́ mi já.
Ẹ wá gbé actor, ẹ pariwo actor.
Ọ̀rẹ́ mi big fish, Ẹja ńlá.
Wo tí wọ́n bá lọ bá ẹ mọ̀ sí wọn kọ́ ẹ fọ́ sára.
Ọ̀rẹ́ mi máa rí orí pé ọ̀rẹ́ mi sì gara háì ni.
Wúwo yíò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ta ni mò ń bá sọ̀rọ̀? Blessing. Ẹ jọ̀ọ́, láti bo?
Ọ̀gá.
Baby.
Yeah.
You are sweet.
Okay, darling. Àbí ká lọ sí another round?
Ah ah, why? Síbáṣẹ bọ́lẹ̀ látòkè ń sìn. Ń sóyún la fẹ́ jẹ ogun ẹ̀tàn ni. Tá bá ti lọ rọ̀ sára wa jù. Gbàgbé ẹ̀, ó máa tètè súra wa o.
Ah, ó jẹ́wọ́.
Èmi.
Má jẹ́ kí inú lọ bí mi o, because bí ṣe wà ẹ́, má jẹ́ kí n tàn ẹ́, olómi tèmi kò kí ń rẹ̀. Yes, mi ò lè sọ ọ́ bóyá ó lè rẹ̀ ibi tí wọ́n ń da mi sí o, but èmi o, kà ń pè ní bàbá wa.
Ó ga Ọláníyì. Bùnmi ju àwọn sódò, èmi Blessing ni mo fi gbẹ́jà ńlá.
Torí ẹni mo ṣe rí ẹ, mo ṣe mọ̀ ẹ́, mo ṣe máa ń pè ẹ́ ní sharp girl.
Yeah. Blessing pàdé Blessing.
Gbogbo ẹ̀ wá ń wọnú ara wọn wá di jálù jápọ̀.
Ọláníyì, owó tó fẹ́ fún mi kan.
Ìyẹn ló kéré jù. Ó yẹ kó mọ̀ pé mi gan ti prepare fún ẹ.
Wow.
Mo máa tọ́jú ẹ gidi.
Really?
Ìtọ́jú tó máa tọ́jú ẹ lẹ́nu náà bí ẹ̀dá wọ ló máa kó débi lọ́la. Kí ni mo fẹ́ máa kà fún? Ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà.
Yes.
Mo fún ẹ ní gbogbo ẹ̀.
Ṣé. Oh, babe, I love you.
Love you too. I want it.
What?
Gbogbo nǹkan tó ń lọ láàrin mi àti ẹ.
Yeah.
Mo fẹ́ kó wà for long. But mi ò fẹ́ kí kọ́kọ́rọ́ ajá kan, mo fẹ́ kó bí yín ajá jẹ. Sórí ìfẹ́ mi àti ẹ, mo fẹ́ kó jẹ́ ká ṣe ní secret. Kó lè wà for long. Àwọn ọ̀rẹ́ ẹ̀ or anybody mi tí ìfẹ́ kan mọ bó ṣe ń lọ láàrin mi àti ẹ. Mo fẹ́ kó hide ẹ so that lagalaga máa wọnú logologo, logologo máa wọnú lagalaga, gbogbo ẹ̀ á ṣe kí ni àwa prem papọ̀.
Wo má sọ̀rọ̀ jù Ọláníyì. Ṣé rí ìkọ̀kan náà àwọn ọ̀rẹ́ mi? Kò mọ̀ pé mi àti ẹ̀ ń date o. Even wọn mọ̀ pé à ń chat kan. Tá bá ti chat tán, wọ́n máa ń clear chat wa.
Jerry, I trust you.
Níbi ni màá kú sí.
And one thing, má tún fún ẹ ní gift kan. Wọ àwọn jewelries tó wà lórí table yẹn, mo fẹ́ kó pick ẹyọ kan tó bá wù ẹ́ nínú ẹ̀.
Ah, this is cool.
Mo believe pé ó ní tẹ́rù mọ́ ni. Mo mọ̀ pé ìwọ gan ṣe kí ni ó wà ń bẹ̀.
Yes.
Àgbà yìí, àgọ́ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn. Inú tó wá sí kíní kan fún ẹ. Mo rí i pé aago tó mú yẹn.
Yes.
White and silver ni.
Yes.
Tó bá tún wá lo òrùka tó jẹ́ silver tó bá fi sí, súnmọ́ kí gbogbo ẹ̀ máa prem papọ̀.
Right, God.
Yeah, check it.
That makes sense.
If you size
Ah, this is expensive.
Ah, owó ló máa pa obìnrin.
Tabakú láyé ara mi níbo lẹ́rọ pé à ń lọ́nà. Tabakú láyé ọjà rẹ níbo lẹ́rọ pé à ń lọ́nà. Ẹ̀san mà ló kú o. Ká má fàyè tán jẹ́, ká mọ́ tìyà túbọ̀ tán láyé. Eré àṣáájú wọn lẹ̀ mú ní fẹsẹ̀ kọ́.
Kíde kó mo ojú mi òde wélékè nìyẹn.
Tún báyìí.
Kíde kéde ń lù wá ìwà máyè rẹ wá bọ́ ẹgbẹ́ mi.
Kẹ́dà màmá kọjú, kẹ́dà màmá ṣe,
Yìí bẹ́.
Tó fẹ́lẹ́ dùn máa fọ̀ wọ́n lẹ́rán, òun lè ṣe wá.
Jọ́ mi ṣó máa káwọn ò bá mọ̀ kọ́ òde bí kò ráwọ̀ captain kí wọ́n.
Lẹ́kẹ́lẹ́kẹ́ tó ń ṣọ̀rẹ́ máa ń ṣe bọ́gbọ́n kó lè jẹ́
N máa pẹ́ kúrò ń bẹ̀ ṣó gbọ́ wàá jókòó jókòó ráyè.
ojú láre Inú dúdú ta ló mẹ́ni tó ń fẹ́ ni.
Má ké mọ́ gbà kan mú.
Òun kò sí ni mo lè jò sí yẹn. Báwo ló ṣe fẹ́ mọ̀ ó? Mo lè jò sí ni mo lè kù sí yẹn. Báwo lèmi ṣe mọ̀ ó?
Kí ni kókó ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá padà sọ báyìí?
Àwọn ọlọ́pàá ò sọ ọ̀rọ̀ kan pàtó, kódà àbúrò bàbá ẹ̀ ṣì lọ síbẹ̀ lánàá. Bákan náà dẹ̀ ni ogun wọn ò rí wọn ò rí náà ń ké, wọn ò tí ì rí i.
Ọlọ́run á ṣe ní rírí.
Àmín Jésù, wọn ò tiẹ̀ kófìrí ẹ̀.
Kristi á ṣe ní rírí.
Àmín Jésù.
Ọba tó sòkú dá láàyè á jẹ́ ká rí.
Àmín o Jésù, kórè mi má burú o, ìṣẹ̀dá mi kó má gbàbọ̀dé o.
Nínú gbígba àdúrà mi ní àná mọ́júmọ́ èní, ìyá ìbùkún, A mú mi rí ìṣípayá nínú ewu ni ìbùkún Olúwa wà báyìí o.
Bẹ́ẹ̀ni dàdé. Mo dáràn ọmọ mi
Ojúkọ ẹ̀pà, ojúkọ èrè, ta ni mo ṣe? Mi ò ní kí orin débi sùn. Ta ni mo ṣe? Ọmọ mi inú ewu, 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 daddy, ewu, ewu.
Ìyá ìbùkún Olúwa. Ìyá ìbùkún Olúwa.
Sá sá sá.
Ṣẹ́ẹ̀rọ ohun tó ṣe kókó báyìí, ààwẹ̀ gbígbà àti àdúrà ló lè kó ogun yìí já o.
Ah, daddy, kí ni mò ń ṣe? Kò sí, máa wá jókòó sí ṣọ́ọ̀ṣì, máa gbà, máa gbà, máa gbà, máa kọ́ èrò mi, máa jókòó sí ṣọ́ọ̀ṣì, kò síbi tí mò ń lọ.
Ẹ wo, ahéré lọ máa yẹ kó ọ̀gẹ̀dẹ̀ lọ máa yẹ̀dò, òkè rere ni wọ́n máa yẹ̀lú gírígírí. Ah, tó bá yẹ pé ọ̀fẹ́ fi báwọn àgbàlagbà sọ, wọ́n máa ní àsákú ń tọgbá bàbá wa, ẹ̀ ní sákú, àrìnsọ́nù ń tèrè, ẹ̀ ní rìn sọnù, àrìnsí eré ń tẹ̀fọ̀n, ẹ̀ ní sí èrè bọ́pọ̀lọ́ bá dá ọ tẹ̀lé nílé igbó ní bẹ́ẹ̀ sí wọn ò ní bẹ́ẹ̀ lugbó. Ọmọ yìí ni o, ọmọ yìí ni torí wo ń bọ̀ sọ̀rọ̀ létà, wàláì wàláì ń bọ̀ sọ̀rọ̀ létà, níṣẹ́ ti dé, iṣẹ́ ti dé, aláṣẹ jẹ wàláì.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Sàmú àlékún.
Ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ yà sà, Ọlọ́run jọ máa dáa fún yín, ẹ máa tuntun ni, ẹ ní pinyẹ̀kẹ̀, ẹ ní tìláka, ẹ ní pẹ̀tìrìn. Ẹ bàbá wa ṣe rí, àwa ń ṣe dùn lọ jẹ́jẹ́ ni, àmọ́ nǹkan náà tó ti wà bẹ́ẹ̀ ká pé wòlíì Ọlọ́run rèé, kò sì síbi tí wòlíì Ọlọ́run ò sí. Ẹ wò mí bàbá, wòlíì Ọlọ́run máa ń wà nínú àwọn tí ń tọ̀dùnkún, inú àwọn tí ń ta kókò, wòlíì Ọlọ́run bẹ́ẹ̀ nínú wọn, àwọn tí ń ta bọ̀ọ̀lì àtẹ̀pà, wòlíì Ọlọ́run máa wà nínú wọn, kódà máa wà nínú àwọn tí bá ń tàtà, kì í sáwọn tí ń jókòó àfààní kan. Àwa rí i pé bàbá ṣe ń wò yín, ọ̀rá pẹ̀lú àwọn ẹni Ọlọ́run yìí, wàlíyù nìyí. Ọlọ́run jẹ́ dé ibi tó dáa, ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Ànábì wa Muhammad, ọlá àwọn àgbàlagbà àfọ́à. Bàbá ìgbà tẹ́ tó wá yọ, tó wá já sọ fún lẹ̀ wá wọ́n pé funfun sì ni àwọn ẹni Ọlọ́run. Bàbá ẹ̀ funfun délẹ̀ ni, gbogbo orí ayé yóò mọ funfun, ọlá àlùbákà àwọn ànábì Ọlọ́run, ọlá àwọn ànábì Ọlọ́run. Bàbá ẹ dákun, ẹ má bínú, ṣé mo ṣe rí yín báyìí, mo wá wò pé ó jẹ́ kí n sa alámúnàṣẹ́ra fún yín, nítorí pé oore pọ̀ nínú alámúnàṣẹ́ra gan, ìdùnnú sì ni ní Ọlọ́run fi dùn ànábì wa Muhammad nú sallallahu alayhi wa sallam, ó tún fi fọ ọkàn rẹ̀ mọ́. Àwa ò pé jẹ́ ká fi fọ̀ yín mọ́ kí gbogbo oore ayé kó lè máa dé lọ́tún lọ́tún. Bàbá àwa mọ̀ bóyá ẹ gbà wá láàyè ká sa alámúnàṣẹ́ra fún yín.
Ní lákọ̀ọ́kọ́, Mi ò kì í ṣe Muslim, but nínú nǹkan tẹ́ ń sọ àti bẹ́ẹ̀ mi náà ṣe rí yín, mo rí yín gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run.
Naam.
Tí ẹni Ọlọ́run bá dẹ̀ dáyàn dúró, tó bá lè tẹnu ẹ̀ jáde pé òun fẹ́ ṣe àdúrà fún yàn, normal thing ni kíyàn tẹ́tí, kíyàn dẹ̀ tẹ́wọ́, kíyàn dẹ̀ tẹ́tí, kíyàn dẹ̀ tẹ́wọ́, kíyàn gbàdúrà náà.
Wàláhì àlàzí.
Ọlọ́run bá rán yín pé kẹ́ ṣàdúrà fún mi, ẹ lè ṣe.
Naam, a ṣe bó ti wá wù yín látọkàn, Ọlọ́run sì mú ṣe bẹ́ẹ̀. Ẹ bàbá wa, ó wá lè ṣe ṣe kẹ́ ẹ mọ̀ mọ́ bàjẹ́ bẹ́ẹ̀ ṣe torí ẹ lẹ́yìn ṣe mùsùlùmí sẹ́kí gbogbo ẹ̀sìn tẹ̀sí sí òun náà, ìkan náà ní Ọlọ́run lájọ́ ń ké pè. Ẹ dákun, ẹ má bá ń fi àmì tọ̀, téyìn mi bá ti ń sà kẹ́yìn mọ̀ sí àmì bẹ́ẹ̀ bó ṣe ń ṣe àmì yóò mọ̀ dé ibi tó yẹ kó dé, yóò sì mọ̀ wá sí musẹ̀. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha zahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa idha faragta fansab wa ila rabbika farghab, subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alaihi wa sallam. Ṣe ẹ sàmí ẹ ṣe sí Allahumma amin, Allahumma amin, amin ya Allah, Allahumma amin, amin kun fa yakunu, amin kun fa yakunu, amin ya Allah, amin ya Allah, amin. Baba, mo wò pé ṣé gbogbo tí yẹn bá ṣe láyé, ó dáa kéèyàn máa ṣe sàdákà ni, kéèyàn máa ṣe sàárà. Kódà bí yẹn bá alimangiri ti ń lọ, kéèyàn wò pé alimangiri wá gbà, dákun kí gbogbo tí mò ń ṣe kó lè bá a bá Ọlọ́run lé. Ẹ n tá a ṣe fún yín yìí, sàdákàtù ló dáa.
Sàárà máa gbé àdúrà dé ibi téèyàn ò lérò pé yóò gbé dé, àti téèyàn ò rántí ṣe yóò wá yóò yanjú gbogbo ẹ̀ papọ̀. Ó dáa gan.
So nǹkan tẹ̀ ń sọ fún mi ni pé kí n fún àáfàá lówó.
Ẹni Ọlọ́run là wà. Ìrántí Ọlọ́run rán mi tí ànábì gbé mi dìde ni pé kí n wá ṣe fún yín. Àmọ́ kò dáa ké ṣàdúà fún yàn kéèyàn má lè ṣe sàárà àdúà náà. Ọ̀rọ̀ Ọlọ́run ni àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtọ̀rọ̀ àwọn àkèwálò sálàfà sọ̀lẹ̀, àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere, ọ̀rọ̀ wọn ni, kì í ṣe pé ọ̀rọ̀ tèmi.
Pàtó ni pé kì í sáà fún yín lówó.
Ẹ bẹ bá fà lówó náà fi ṣe sàárà ni, kì í ṣe ẹni kí ẹ̀dọ́dọ̀ àwọn àlùmọ́ngìrì kó tó lè máa ṣe sàárà. Kò sẹ́ńtì sàlùmọ́ngìrì Ọlọ́run. Ana miskinu billah, ẹ fakiru ilallah. Naam.
Àfà, àfà.
Naam. Ah, baba. Baba, ẹ ní kàdánwò. Ẹ wò mí, ẹ ní sákú, ẹ ní rìn sọnù bí èrè, ẹ ní pẹ̀tìrìn, ẹ ní tìlaka, ẹ ní sẹláńkà ọjà. Ọlọ́ àwọn ẹni ọlọ́ bàbá tó bí a, ọlọ́ àwọn àgbàlagbà bàbá yẹn lè máa lọ, ẹ lè máa lọ. Àmọ́ ó kù kankan. Ẹ dákun tó lọ, ṣé mo lè rí bíi aago yín, nọ́mbà yín ká máa pè yín? Nítorí pé ó yẹ ká ṣàdúrà fún yín jù báyìí lọ. Ẹ ṣẹni tí yẹn máa ń ṣàdúrà kan fún. Ẹ wò mo ní nàtẹ́ náà lẹ̀, nínú àtẹ náà oníbọn wà, nínú àtẹ náà kà gbogbo àwọn ọ̀tá yín ni wọ́n máa kà dànù tí wọ́n máa bà wọ́n. Iná àtẹ náà ẹlẹ́rìí wà fi sẹ́yìn náà àtẹ náà kálukú sábà sẹ́lẹ̀ kálẹ̀ kò sí ètí òsì. Wọ́n ní nàdúró mi náà kùránì máa wọ̀ ṣìfà ń wàrà má lè mú mi náà wàlá yẹ̀zídù sọ́ọ̀lì mi náà ilá kàsára. Ah, bàbá, ẹ dákun, ẹ jẹ́ àgbà nọ́mbà yìí.
Àfà, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀.
Naam.
Ṣe rí ojú ọ̀nà tẹ wà yìí, time to time mo máa ń gba bí kọjá. Àǹfààní wà kí tó pàdé yín lọ́la.
Bàbá, kò sí wàhálà gbàna wàláyà làṣẹ. Àwọn ọmọ ṣàdúrà ń bí ni àwọn nìkan bá gbá bí ìdára tá tẹ̀tẹ̀ síbẹ̀ tá a mọ̀ fa tẹ̀síwá kalẹ̀ mọ́ rí yín, torí ẹni àdúrà ní ẹ ní jẹ́ nípa ẹ ṣeun. Ọlọ́run tó dáa fún yín, ẹ ṣe ẹni àlùbáríkà, ẹ lè kú dànù. Àwọn ará sọ bẹ́ẹ̀, ẹ ṣeun. Ẹ délé láyọ̀ tí yóò ní ta ẹ ní sọ́kú. Ọlọ́run ẹni ọlọ́ bàbá, orí yóò ní burú, tí yóò ní bàjẹ́. Ẹ ṣeun, yóò dáa fún yín. Ah, mo gbé ó bá wọn ní ẹni nẹ́ẹ̀sì bá wọ́n tún bá ẹni ọlọ́ọ̀ni ríǹgì eléyìí ó níbi tá a máa mú lọ, a mú lọ ọ̀dọ̀ àwọn mọ́là ni a sọ ọ̀dọ̀jà ní ó tó dowó. Ọlọ́run bá ní gbogbo nǹkan gbó sí ẹ̀wọ̀n ibi táwọn máa ti ṣe gbogbo àwọn.
Wa ebi ń pa mí. Làgàtà.
Omi tó ṣàn, omi tó ṣe kéjì láyé òde.
Nǹkan dandan kí n mú mi bá ti róúnjẹ jẹ.
Ẹ gbọ́ o, àáfàá sùn síwájú, àáfàá Ọlọ́run ni o. Àáfàá Ọlọ́run ni o, ẹ ṣe jẹ́jẹ́ o.
Àfọ Ọlọ́run ní tani.
Wà á bí kú bá dúró sẹ́gbẹ̀ẹ́.
Bọ́ọ̀bì má gbà.
Àwùsùbìlà.
Má dòrú mú mi.
Àwùsùbìlà, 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 àwùsùbìlà.
Má dòrú mú mi. Má dòrú mú mi.
Àwùsùbìlà.
Ebi ò lè máa pa mí kó kò máa gbẹ mí kó tó máa dòrú mú mi.
Wàláyé àràǹsì kò dáa, wàláyé kò dáa, sàkáàlì mi àti sàárè mi Ọlọ́run gbọ́, kò dáa.
Àfa ni ẹ dúró, àfa ni ẹ.
Wàláyé.
Irun ológe yìí. Irun ológe yìí, àfa ni ẹ.
Yáà, wàláyé.
Àfa ni ẹ.
Wàláyé wọ́n mọ̀ ní àwọn ẹni ọlọ́ọ̀ báyìí.
Kàdá fún
Yáà, ní gbọ́.
Níbo ni sàárè ẹ wà?
Kò yé mi wàláyé, Ọlọ́run nìkan.
Tó máa kú sí ló wà yìí.
Níbi.
Ọlọ́run ọba tẹ́lẹ̀ rí.
Àwùsùbìláì, inú mọ́sáàsì làwọn afọyàwó ẹni Ọlọ́run máa kú sí. Yé ayé ayé ayé
Dúró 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 dúró. Àfa àti gbẹrẹ.
Àfọ̀nsìgbẹrẹ, àfọ̀nsìgbẹrẹ, àfọ̀nkà Kùránì ni, Kùránì ló yẹ, Kùránì ló yẹ bá ti sábà yẹ.
Ṣé Yusufu wo ni ó lo bàǹtẹ̀? Yusufu yẹ wò kó tó mú ẹ wò.
Kò sí nǹkan kan mẹ́. Ẹ má sì gbẹ́rẹ́ fáwọn ẹni Ọlọ́run, ẹ tó lẹ́, ẹ má sì gbẹ́rẹ́ fáwọn ẹni Ọlọ́run. Kò dá, wàláì kò dá. Yẹ ẹ wàláì ọlọ́wọ́ bí fa, ọlọ́wọ́ bí fa. Yẹ wàláì wàláì wọ́n ti lọ àwọn ẹni Ọlọ́run bí ọ.
Àfa ni ọ. Mélòó ni irun ìgbọ̀n yìí?
Ẹ wò, Ọlọ́run nìkan ló mọ, Ọlọ́run ló gbìn, Ọlọ́run ní nfọ̀mí yé tèmi ọlọ́run alẹ́ wọlé yẹ wọlé àwọn ẹ̀dàkùn wọ́n ti ń nà mí ọ, ẹ̀dàkùn wọ́n ti ń nà mí ọ.
Ọ̀rẹ́ mi, ó máa ń ṣe kèrèkèrè, àmọ́ rí Blessing mọ́. Ṣé bá ṣe ní rọ́mọ ìmọ̀ nìyẹn?
Èmi ti ẹ̀ ń rò pé bí a ká lọ sọ́dọ̀ mọ̀mísí ẹ̀, ká lọ bá wọn, wọ́n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, bí àwọn ti gbọ́ nǹkan kan o, wọ́n lè ṣàlàyé àbó òrò bẹ́ẹ̀.
Ṣé wàá òkè ká lọ sọ́dọ̀ mọ́mì ẹ̀ jọ nítorí tọ́lọ́hún?
Tó bá dọ́dọ̀ mummy ẹ̀ tó ń mú wa, tó arrest wa, tó sọ pé àwa ló máa ń hang out pẹ̀lú, kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Bò kí ni tiwa? Ṣé àwa la kidnap Blessing ni àbí àwa la rán lọ síbi tó lọ ni? Ṣèbó kàn pé wá lórí fóònù lónìí ẹ òun ti rí ẹja ńlá kan ò, tóun bá dé òun á gist wa o. Ṣé ti kí ni tiwa pẹ̀lú títí ẹ̀?
Nǹkan tèmi ń try àti sọ fún ẹni wípé tá a bá lọ síbẹ̀ yẹn sì, tá a sọ pé a fẹ́ wá béèrè Blessing, mummy ẹ̀ máa arrest wa. Tó bá dé arrest wa, wọ́n máa ní pé tá a bá gbọ́ dé station, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa torture wa. Nǹkan tá a ṣe, a máa jẹ́wọ́ ẹ̀. In fact, nǹkan tí wo ò ṣe, wàá parọ́ ẹ̀ mọ́ rẹ̀.
Òsúrí yẹn sọ o. Èbó ṣé bá ṣe fẹ́ máa wò rè, ṣé bóyá máa bí Blessing ṣe fẹ́ lọ rè tá à ní rí mọ́ ni? Àbó ti kú ni?
Ta ló mọ̀? Ah, ta ló mọ̀? Tó bá dé kú náà ni bọ́lọ̀ ń ṣe sọ ní ẹgbà tó yẹ pé òun náà kò ní yan agbọ̀n níbi tọ́wọ́ ẹ̀ ti máa ká tó pé big fish, big fish. Bóyá dẹ̀ ti bá big fish lọ, bí àwọn big fish náà dẹ̀ ti ṣọ́ọ̀pù òun náà.
Àwọn tó bá ń díṣẹ́ yìí gan-an
àṣetó.
Ká má parọ́, kọ́ bọ̀bọ̀ yìí wọ voice mail rárá. Lọ́wọ́ kan lọ́lọ́run pick call ẹ̀. Ah, àbí kò ń ṣe níyì ni? Lẹ́yìn tẹ́ kí bàtà wà ní school, ṣe ló máa ń tọrọ gàrí kiri hostel.
Bọ̀ Ṣẹ́gun, ṣó mo pa ṣe bọ̀bọ̀ ìṣá?
Lọ́nà wo?
Bá tó fi wọ́n school, everybody ló mọ̀ pé he is one of the poorest students ní school.
Ìyẹn nígbà yẹn àbí?
Ẹ nígbà yẹn náà ni mò ń sọ.
Ẹ kí wàá ní point tó ń try láti drive out?
Ṣó mọ̀ pé tó bá yẹn pa wà nígbà yẹn ni, àbá tí mo worry about ẹ̀ ń sìn, àwa náà àbájọ máa wà ní.
Sọ̀rọ̀ ló sọ yẹn.
Ẹ nà ó.
No, máa gbọ́ ìsọkúsọ tó ń jáde lẹ́nu ẹ̀. Nígbà tá a jáde school, tó ní kálukú ń find square root bó ṣe máa dáa fún ní ká wá sọ pé àwọn ara wa kiri àbí tọ́jọ́ máa fi lọ lórí wa. Oh, okay, wait, ìwọ gangan tó ń sọ̀rọ̀ jọ, ká ní pé wọ́n ń wá kiri ni tí o súnmọ́ ń gbà yẹn, ṣé irú business tó ṣe tó fi yí ìtẹ̀ bíìgì, ṣé jọ sọ fún mi, o ní náà díẹ̀?
Ṣẹ́gun.
So tó bá ti ní since wọ́n fúnra rẹ̀ ò ti wá kiri, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, kó mọ́ ẹni báyìí, kó padlock ẹ̀, kó má sọ̀rọ̀ mọ́.
Kí ló dé tó ń downgrade mi? Kí mi máa wà bọ̀bọ̀ that very dirty thing gbàtà wà school ni kí mi máa wá kiri.
Mo ń downgrade ẹ̀.
Dúró, kí ló dé tí wò ó ṣe wà?
Èmi ò lè wá torí mi ò accuse anybody. Ìwọ ló ń blame èèyàn kan pé ẹ ká nípọ̀ wá kiri, ká nípọ̀ ṣe kinní kan. Èmi ò blame anybody. So ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, ìgbà tó fúnra ẹ ti mọ̀ pé ò ṣe dẹ̀, kò sọ̀rọ̀ lẹ́nu, kò yẹ kó sọ̀rọ̀ mọ́, torí òun accuse ìwọ fúnra rẹ̀ wá kiri.
Gbàgbé ẹ, gbàgbé ẹja ẹ lẹ́yìn tí ọmọ wa bó ṣe máa lówó.
Èmi tiẹ̀ máa lówó náà yẹn tiẹ̀ ṣọ́ọ̀jù, mo máa lówó by fire by.
Ah, níyì, jọ ń torí Ọlọ́run, ìyà ń jẹ wá gan, jọ ṣàánú wa, mú wa kúrò ní òṣì yìí, ìyà yìí pọ̀.
Wo ọ̀rẹ́, ọ̀nàwọ́ tó bá ń dùnyàn báyìí, èèyàn kì í tì bá bí aṣọ. Ìyà ń jẹ wá, a nídìí ọ̀pẹ. Gbàgbé aṣọ táwọ̀.
Gbogbo eléyìí àgbélẹ̀rọ ni.
A lọ ya ní ọ̀rẹ́, jọ nítorí Ọlọ́run, ṣàánú wa, help wa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ní láti sọ̀rọ̀ jù. Mo ti rí àwọ̀ ìyá lára yín, but mo fẹ́ fi dá yín lójú pé gbogbo ìyà tó ti ń jẹ́ látijọ́ yìí, ó ti dópin lọ́jọ́ tó. Ó yẹ kẹ́ mọ̀ pé tí yóò bá tètè rẹ ní bala, ó là ń tètè yá. Bẹ́ẹ̀ sì ni olówó kan láàrin òtòṣì mẹ́fà, ó tó sí ní gbogbo wọn. Èmi ò wá ní fún yín lẹ́ja jẹ, mo máa kọ́ yín bí wọ́n ṣe ń pẹja ni.
Ah, ṣe.
Sódà tẹ́yìn náà bá ti ń dénú ibú, ẹ máa mẹ́ja, ẹ máa jẹ fúnra yín. Tẹ́ bá ti ń jẹ tán, ẹ tún mú mi. Kò ní sí pé tí máa fún yín jẹ, tó bá tán, ẹ tún máa tọrọ agbe. Now, kẹ́ lè mọ̀ pé mo ti ṣetán láti gbọ́n ìyà dànù lára yín. Nígbà tí wọnú compound, ṣé mo yà àwọn cars tẹ́ bá nú ẹ̀?
Mẹ́fà yà.
Àánú seven.
Ṣé seven?
Tó bí seven.
Ẹ ó ní seven.
Bàbá mistake lè sí. Àwọn tẹ́ bá ń bilẹ̀ ká o, àwọn kọ̀ọ̀kan wà ní ẹ̀yìn kùlé mi ń bì tí mo sì bù mọ́lẹ̀, tí mi ò sì sí rárá, tí mi ò tí ì mọjọ́ tí mo máa gùn. Àwọn yẹn tẹ́ bá kà á tó bí 20.
Tèmi ò dẹ̀ lọ́kadà.
Èmi gan ò ní kẹ̀kẹ́.
Ẹ àsìkò tẹ́ máa ní mọ́tò ilẹ̀ wa yìí, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ nǹkan fún yín. Tẹ́ bá ti pàṣẹ, ìkànnì yín máa jẹ mọ́tò kẹ́tó lọ́nu ilé mi ń bì.
Ẹ ṣo rántí pé bàtà wà ní school, èmi àti ẹni best friend rántí?
Ah, jọ ṣé mi ń bàjá ni?
Ṣó wà ókè?
Ẹ wá, ẹ má wulẹ̀ bára yín fà. On one condition: tí mo bá sọ nǹkan tí mo fẹ́ fún yín, tẹ́ bá ti lè tẹ̀lé, tẹ́ dẹ̀ ti lè ṣe, ó tán, mọ́tò adẹ̀ jáde.
Ẹ èmi ni mo máa gbé mọ́tò yẹn.
Now, òrùka tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, mo máa fún ẹ̀yin méjèèjì lẹ́yọ kọ̀ọ̀kan. Màá wá ní kẹ́ mú dání. Máa pe one, two, three. Ẹnikẹ́ni tó bá kọ́kọ́ tì bọ̀wọ́ nínú yín ló máa jẹ mọ́tò tí mo ń sọ. Ẹ má jẹ́ kó rú yín lójú àbí kó yà yín lẹ́nu pé kí ló dé tí mo fẹ́ ṣe irú nǹkan báyìí fún yín.
Ṣé wọ́n yí pé ẹni tó bá fẹ́ fún ni lásọ tọrùn ẹ̀ la máa ń wò, and then tẹ́ ẹ bá kó owó fún ọ̀lẹ ìlú, tẹ́ ẹ bá ní kó bẹ̀rẹ̀ business, tẹ́ ẹ bá ṣọ́ra, ó ṣeé ṣe kó yẹn rùn. Now mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ginger tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ business pẹ̀lú mi, tó jẹ́ pé tí mo bá fún yín ní tọ́rọ́, tẹ́ máa sọ di kọ́bọ̀, tí mo bá fún yín ní 2,000, tó máa di 100 million mọ́ yín lọ́wọ́. Sample lélẹ́yìí. Are you ready?
Farabalẹ̀, ilé ìjòwò ni. Kí ló ń ṣe ẹ́ náà? Tó fẹ́ para nítorí òrùka. Ó lè kú, ó ti greedy jù.
Kọ́
Anxiety mo máa ń dìtẹ̀ wá gbàgbà wọn school.
No, mi ò sí ready o. Ẹ jẹ́ kí n set kẹ́ tó fi sọ́wọ́. Stand by. One, two, three. Bíbí jù, ó kú àlejò tuntun. Àwọn ẹran bèjèbèjè ẹ̀ tún ti délé ọ̀dọ̀ ẹ̀ báyìí.
Inú tó burú jù láyé ní kó yín tí ò kàn yẹn báyìí kéèyàn máa wá tẹnu bọ̀. Ẹ gbọ́sẹ̀ ẹ bọ́lọ̀ ti sọ ọ́nù tí ò dáa ni. Ṣé wàá rí gbogbo tá à ń ṣe ìpátá ara ànábì láti mọ̀ ànábì sallallahu alaihi wasallam ẹ bá mọ̀ kó ṣe sallallahu alaihi wasallam.
Ànábì èwo mẹ́?
Ǹgbọ́ àná Muhammad ni.
Ànábì Muhammad pé mẹ́rin èwo?
Àná Muhammad
Musa àbí ànábì Akim àbí ànábì Muhammad?
Kò sí kankan, kódà kò sànàbí Ìyábọ̀ sẹ́yìn ànábì Muhammad ló wà àtàwọn ànábì tó tẹ̀lé.
Ẹ dákun, mo fẹ́ béèrè ìbéèrè.
Ọ̀dà.
Ẹ jọ, ẹ sàárà tí wọ́n máa ń ṣe, kí ni pàtàkì sàárà gan láyé?
Ẹ sàárà da ṣe rí ẹ ó dàbí wọn ní orúfẹ́ àtúnlẹ̀ àkìlámù wàjà fàtí sọ̀rọ̀. Ẹ ṣe rí wọ́n ti mú tákàndá tán kọ kádàrà wa síbẹ̀, ó ti gbẹ. Wọ́n wá mú kálámù wọ́n ti fi kọ́. Àmọ́ àwọn kankan bẹ tí wọ́n yí kádàrà padà. Àti sẹ́rí sàárà àtàdúrà ni wọ́n mú ni wọ́n yí kádàrà padà. Bẹ́ẹ̀ bá wá ṣàdúrà bí ò bá ṣe sàárà, kò fi nǹkan tí lọ bí tó yẹ kó lọ nù.
Àfà, ẹ má wà bínú. Ibo wà ní àtẹnujẹ òtún wá gbàdá? Ṣèbí àtẹnujẹ náà ní sàárà?
Ẹ àtẹnujẹ ọ̀tọ̀, sàárà ọ̀tọ̀. Kéèyàn ṣe sádàkà yàtọ̀ sí kéèyàn lọ mọ́ gbẹ́nu sí tí ọ̀dà.
Àfà, àtẹnujẹ sàárà, ẹ má bínú, nínú gbogbo ìtẹ̀kálẹ̀ èwo lẹ́yìn yàn láàyò àti ṣe?
Ó dáa kéèyàn máa jẹ sàárà, ó sì dáa kéèyàn máa ṣe sàárà. Ẹ ṣe àwọn pé Al-Qur'ani ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Ẹ yòǹbó ànábì. Gbogbo àríkọ́sí pátápátá ara ànábì ló wà. Ànábì ò ṣàtẹnujẹ, ànábì ò lọ bí tí ò da. Gbogbo tán bá ń pè yẹn sí báyìí láyé tí bá ti ń da nìkan lànábì mọ́ yọjú sí. Èyí tí ò bá da yóò wá pàwọn tó pèpè wá ń bí. Ìwọ náà wá ẹ̀kọ́ dá kéèyàn máa ṣe tí Ọlọ́run ò bá pa wá láṣẹ. Tó wọn àtàrẹ tó wọn ànábì náà sì fọwọ́ sí. Ẹ ṣe wá rí pé tó gbé wa dé àyín ní tí ò yẹ ká ṣe ni. Ìyún túmọ̀ sí pé àtẹ̀lé tọlọ́run, a sì tẹ̀lé tà nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn àkíwálù sálàfà sọ̀lẹ̀hìn téèyàn tó máa ń tẹ̀lé yún àwọn àfọ àgbà àwọn ẹni Ọlọ́run, a tún tẹ̀lé tiwọn náà. Ṣé wá rí pé bá a bá wá wò ó dáadáa, á rí pé ìyá yín tá a wà yìí kádàrá Ọlọ́run, kádàrú wà, kọ̀dọ̀wù wà, sábàbí náà sì wà.
Sorry, excuse me. Can you just repeat that part?
N tí mo ń gbìyànjú àti sọ ni pé sẹ́rí sábàbí ìmọ̀ tẹ̀lé kádàrá ni, àmọ́ kádàrá gẹ́gẹ́ ni pé nǹkan bá yọ ṣẹlẹ̀, kọ̀dọ̀wù ni tàtọ̀dọ̀ Ọlọ́run, sábàbí wa ni pé sábàbí pé bí ni á dàgbà sí.
Ìwọ rẹ̀ máa dàgbà rí pé.
Nǹkan tí ẹ̀ ń sọ ni pé Ọlọ́run kọ́ pé màá bí.
Ẹ n tí mo mí ní ká wàláì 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 wàláì.
Hello, pastor. Ah, mo ti sùn lọ. 12, 12, 12 ti lù. Ẹ ti bẹ̀rẹ̀ fídíò yẹn. Èmi náà máa bẹ̀rẹ̀ bí tèmi ń sìn. Mo ti bọ́ sọ. Ẹ ṣé.
Ọpẹ́ ló yẹ ọ́, ọpẹ́ ló yẹ ọ́, Bàbá Ọlọ́run, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba mímọ́, Hosanna yẹ ọ́, ẹ ṣé o Bàbá. Olúwa ẹ ṣé o, ìṣẹ̀dá mi ẹ ṣé.
Ìbùkún, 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 kí ló dé tó ń ṣàìgbọràn?
Àìgbọràn.
Kí ló dé tán bá ẹ sọ̀rọ̀ tó o ṣorí kunkun tó o gbọ́? Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi.
Lóòótọ́ kò lè yé ẹ, àmọ́ iṣẹ́ tó ń rán mi tí n bá jẹ tán lójú ẹ, ó máa yé ẹ.
Látàárọ̀ mo kàn rí káàkiri ni, mo kàn rí káàkiri ló ń gbọ́.
Má bọ̀.
Kẹ́dà máa dòrò, kẹ́dà máa máa kánjú, kẹ́dà máa máa ṣó ìkọ̀kọ̀, kẹ́dà máa máa fa bí wáyé torílẹ̀dùn wà fọ̀ wọ́n lẹ́rán òun ò ṣe kó wá. Gbogbo ibi tó kúnnú ayé ò ṣe bọ́wọ́ ìràwọ̀ òwúrọ̀ màlọ́ tí ń wá. Kí má fàyè mi bọ̀rún jẹ́ o. Ẹlẹ́dùmarè má torí pé ayé mi ẹ̀sùn wọn kí n bọ̀rún jẹ́ o. Inú òkùnkùn láyé ń gbẹ́, ta ló lè tọmọlẹ̀ sí ọ? Ikú ta kẹ́tẹ́ ń wẹ́ ní fẹ́ pa kiri, bẹ́ẹ̀ dẹ̀ ní àtìrọ̀rùn kò máa yọ. Kàgbélé ayé ṣeun rẹ̀, wọ́n ń kọ́ṣẹ́ wálẹ̀ o.